Na na na. Oh na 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 na.
Mo ti róye o, mo mọ̀ pé dandan ládàra o. Mo ti róye o, mo mọ̀ pé dandan ládàra o. Ọba tí ń pínre yóò fìrè lé mi lọ́wọ́. Ọba tí ń pínre yóò fìrè lé wa lọ́wọ́. Mo ti róye o, mo mọ̀ pé dandan ládàra o. Ó ní má wulẹ̀ sáré ká, òun bẹ lẹ́yìn mi. Ó ní má wulẹ̀ sáré ká, òun bẹ lẹ́yìn mi.
Wọn ò mọ bí tó fẹ́ gbẹ́ nìkan dé.
Ní bí mo bá ṣubú máa dìde.
Ìná àpà.
Ta mi máa yọ̀ mí rárá bí mo bá ṣubú máa dìde. Èmi ti róye, mo mọ̀ pé dandan ládàra o.
Ìbẹ̀rẹ̀ pẹpẹ ọmọ ẹ̀dá nílé ayé. Ó bẹ̀rẹ̀ láti bí ìlépa. Ìlépa nǹkan kan. Ìyẹn nígbà tá à ń lépa láti jẹ́ nǹkan kan láyé, láti di nǹkan kan mú.
Ṣú títí ìmọ́lẹ̀ ayọ̀, òkùnkùn bá ṣú títí ìmọ́lẹ̀ ayọ̀.
Ṣẹ́rí nínú làkàkà ẹnìkan.
Yọ o.
Bọ́wọ́ rẹ̀ bá ti bà á tán.
Dára ni èrò rẹ̀ sí ọ o, èrò dáradára ni o.
Ohun tó tọ́, ohun tó wuyì náà ni wípé kẹ́dà tí ń bẹnu ilé ayé kó wu ẹgbẹ́ ẹ̀ kan tí ń bẹ nínú ìdààmú kó ṣe láàánú ni.
Òróyè kò mọ̀ o.
Gẹ́gẹ́ bí òye tèmi, kì í ṣe gbogbo olówó tẹ́ ẹ rí pátá ńlọlọ́wọ́n bá mi fomi àánú tálíkà sí lójú. Ọ̀pọ̀ ní tiẹ̀ máa ń náwó bí ẹni tí ò lérò kankan nínú.
Ọ̀la àwòrán rẹ̀ o.
Ìgbàgbé tiẹ̀ máa ń ṣẹlòmíì.
Ìdá òfun yàrá rárá kò mọ̀.
Yóò ti gbàgbé pòun ṣe wàhálà púpọ̀ púpọ̀.
Ìdá òfòṣì rárá kò
Kó tó di pòun náà jẹ́ nǹkan kan, ó dẹni táyé ń wá àtẹni táyé ń wárìrì fún.
Kí ló dé tó wá ń sojo? Kí ló dé? Kí ló dé tó wá ń bẹ̀rù tó wá ń sojo? Má mi kàn rárá.
Ṣẹ́rí púpọ̀ nínú àwọn tí wọ́n rí ṣe lónìí náà ti gbà kan dààmú rí, tọ́jà páwọn náà ṣe làálàá.
Làádára ó dá mi lójú o.
Bírú wọn bá wá rí tajé ṣe tán.
Kí ló dé tó wá ń bẹ̀rù tó wá ń sojo?
Bírú wọn bá wá níláárí tán.
Kí ló dé tó wá ń bẹ̀rù tó wá ń sojo? Má mi kàn rárá, ọ̀la á dára ó dá mi lójú o. Má mi kàn rárá.
Ó wá di pé kán máa ṣe ohun tí ò tọ́, ohun tí ò yẹ.
Ó dá mi lójú o. Má bẹ̀rù mọ́ rárá.
Wọ́n máa ṣe nǹkan kan tí ò wuyì fúnran tí wọ́n wà, kódà fún ìran tí ń bọ̀ níwájú wọn.
Ọ̀la á dára o, má bẹ̀rù mọ́ rárá.
Irú wọn ni àpà, onínàkúnà, aláìmọ̀kan, ẹni tí ọmọ ti ń ṣe, ẹni tó fẹ́ràn ara rẹ̀ ju ọmọnìkejì lọ, torí pé ìran ara tiwọn ni wọ́n rí, wọn rí tẹlòmíì.
Ọ̀la á dára o.
Ọ̀nà àti là jẹ́ nǹkan kan láyé ni wọ́n rí, wọ́n rí tẹlòmíì. Ẹ kú ilé, ẹ káàbọ̀ sórí ètò Idán Lọ rèé o. Ebi tí mò ń lọ ò jìnnà pọ̀.
Ó dá mi lójú.
Àsámọ̀ náà lọ fẹ́ tẹ́rẹ̀rẹ̀.
Á dára.
Ẹ tún kú ilé, ẹ káàbọ̀ sórí ètò Idán Lọ nírọ̀lẹ́ òní.
Ọ̀la á dára.
Ìkànnì Fresh FM láwà yìí o.
Ọmọ kìnìún bá ṣá.
106.9 ti ń bẹ ní Adó Èkìtì.
Òkè tí ń pèsè fún wọn o. Ọmọ ẹyẹ wọn ò ṣiṣẹ́ kankan rárá síbẹ̀
Ẹ jẹ́ máa kí n káàbọ̀ lórúkọ Ọlọ́run ọba mi.
Ṣe ni wọ́n yóò.
Ọba gbàǹgbàǹgbà, ọba lágbára nù o.
Lórí òkè.
Ọba tí gbàgbà lọ́wọ́ alágbára yé.
Níbẹ̀ lọ́wọ́ mi yóò ti wá o.
Tálágbára yóò sì gbọdọ̀ gbin o. Mọ̀mọ́ pé ó ti gbé agbá wọ̀ mí lórí ètò nírọ̀lẹ́ òní, ó tún lè ń wí nǹkan kan.
Sókè rárá o. Òun kì yóò lè pa mí nígbà ọ̀sán tàbí òru o. Olúwa aláàbò fún ẹ̀mí mi o. Ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀.
Mọ́ nínú ìkẹ́.
Ìbà Ọlọ́run ọba o.
Ẹyẹ o àti nínú àjàkálẹ̀.
Ìbà àwọn èèyàn.
Àrùn búburú tó yí mi ká o.
Ìbà àwọn àgbààgbà, ìbà àwọn tá a jọ jẹgbẹ́.
Ọ̀tún àti
Ìbà gbogbo àwọn tí ń gbọ́ mi gbàròyé tèmi ń rọ̀lẹ́ òní lórí ètò Idán Lọ níkànnì Fresh.
mi. Ìyọ búburú o. Olúwa nílẹ̀ o àti ẹ̀kún rẹ̀ o.
Mo pé ọba báyìí ló la dé orí ìjòyè lónìí ìlẹ̀kẹ̀ ọrùn.
Ẹ̀kún rẹ̀ o.
Ṣẹ́rí bójú bá ṣe méjì wọn àwòrán.
Ìsọlẹ̀ tó
Bẹ́sẹ̀ bá ṣe méjì wọn a sì wòran gírí.
Omi. Ẹ̀gbẹ́ orí yìí só.
Ẹ̀kú àjálẹ̀ lòun àtàn náà, ẹ yàgò lọ́nà lòun arùkòkò. Àwọn ilé ìkágbó báyìí ní máa gbọ́n tọmọdé ilé ẹ̀kú ọjọ́ méjì kú ọjọ́ mẹ́ta o. Torí pé bá a bá ti rí ẹni tipẹ́ lórí ètò ó dà tinú.
Kó wá jọ.
Bàbá fi pé ó di àtijọ́ tijọ́ wọn ló dà àtijọ́ tijọ́ wọ́n wá dà àtijọ́ tijọ́ ńjọ́. Mo dé sórí ètò o, kábíyèsí Olódùmarè o, ìgbà ìrọ̀ mi lọ́rùn o.
Lọ́wọ́ mi àlọ́bà o.
Ẹ ti mọ̀ bá a ti máa ń tàkùtù ẹ̀ sórí ètò síra wa.
Lọ́wọ́ mi.
Ọ̀rọ̀ látinú àkáàmọ́ mi, kí ni tí mẹ́ ń bẹ̀ gan?
Wá.
Kí ni tí wọ́n tún ní ń wí tí mo ní ń wí?
Olúwa.
Kí ni tí mo tún ní ń sọ? Ẹ já wí nǹkan kan ká tún wí nǹkan kan, ká fetí gbọ́ nǹkan kan ká gbọ́ nǹkan kan ni lórí ètò Idán Lọ nírọ̀lẹ́ òní. Ọmọ Táyọ̀ yín rèé o, ọmọ bíbí inú Adékòjọ ọ̀rọ̀ balẹ̀ àdìtàn mo tún dé.
Tìróyè mo mọ̀ o, ọ̀la á dára o.
Torí pé mi la fọ̀rọ̀ gbogbo ṣẹ̀fẹ̀ àfọ̀rọ̀ gbogbo sọ tán, èmi tún lọ gbogbo èèyàn tó bá mọ̀ o. Ẹkùn ẹ̀rí tí dùgbàmù lórí atẹ́gùn mo dé.
Lójú mo.
Mo dún lórúkọ gbogbo lọ́gàálọ́gàá nù kan nìyé.
Ó dá mi lójú mo mọ̀.
Lọ́lẹ́ àṣẹ àwọn tó di ó ṣeé ṣe fún wa. Lórúkọ Jídé Ògúnlóye ọ̀gá wa nù kàn ní Fresh FM l'Adó Èkìtì o. Ṣé ẹ mọ̀ gbogbo àwọn lọ́gàálọ́gàá nù ọ́fíìsì kọ̀ọ̀kan àti gbogbo àwọn ọkọ̀ tí wọ́n dẹnu lóró mú níkànnì Fresh FM. Ẹ jẹ́ ń súnú ètò gangan kí n tún wo nǹkan tí ń bẹ ń bẹ lónìí.
Mo ti róye o, mo mọ̀ pé dandan ládàra o. Mo ti róye o, mo mọ̀ pé dandan ládàra o. Ọba tí pínre yóò fi relé mi lọ́wọ́. Ọba tí pínre yóò fi relé wa lọ́wọ́. Mo ti róye o, mo mọ̀ pé dandan ládàra o.
Ìgbà tí bí ayé yìí bá ìlú wọn, tó sì dàbí ẹni pé gbogbo rẹ̀ pín. Àìkú rẹ̀ ṣírò wọn lọ́kọ̀ọ̀kan. Iṣẹ́ Olúwa yóò jẹ́ ẹ̀kún fún wọn. Àbùkù rẹ̀ ká wọn lọ́kọ̀ọ̀kan. Àbùkù rẹ̀ wọ́n ṣẹ́ Olúwa. Àbùkù rẹ̀ ká wọn lọ́kọ̀ọ̀kan. Àbùkù rẹ̀ wá rí iṣẹ́ tọ́lọ́run ṣe.
Ìgbà tí bí ayé yìí bá yí wọ́ṣẹ́, tó sì dàbí ẹni pé gbogbo rẹ̀ pín. Ká ìbùkún rẹ̀ owó kò lè rà wọ́n, èrè rẹ̀ lọ́run àti èrè rẹ̀ lókè.
Àbùkù rẹ̀ ká wọn lọ́kọ̀ọ̀kan. Àbùkù rẹ̀ wọ́n ṣẹ́ Olúwa. Àbùkù rẹ̀ ká wọn lọ́kọ̀ọ̀kan. Àbùkù rẹ̀ wá rí iṣẹ́ tọ́lọ́run ṣe.
Ó ń ṣe bẹbẹ láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ń ṣe bẹbẹ láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe bẹ̀bẹ̀ láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe bẹ̀bẹ̀ láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá mi yọ̀.
Ó máa ń ṣe bẹbẹ láyé mi kò sí wọṣẹ́. Àánú ńlá ni mo rí gbà. Ó ń ṣe bẹbẹ láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ Wá bá mi, ẹ wá bá mi jó.
Ó ṣe bẹ̀bẹ̀ láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe bẹ̀bẹ̀ láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀.
Ìná àpà. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn àpà ń bẹ láyé?
I have a father that will never ever fail me. I have a father that will ever never fail me.
Púpọ̀ ẹ̀dá ńlá kàkà ní ṣe làálàá dáadáa.
Never fail me.
Torí pé kówó lè bá bá wọn lọ́wọ́ ni.
Never ever fail.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti tiraka, wọ́n ti lọ àlùyọ o.
Mi kò dáwọ́ dúró.
Bẹ́ẹ̀ làwọn kan ń bẹ lẹ́nu rẹ̀ tí wọ́n ń tiraka tẹ̀lé wọn lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rí jájẹ lónìí ló nira fún láti ṣàánú.
Aráyé ẹ wá bá mi yọ̀.
Lójú ẹni tí ń gbìyànjú tí ń wá owó, ó ní wọ́n ti mọ̀ náà tí ò tọ́, wọ́n mọ̀ náwó sí ní tí ò yẹ. Ẹnìkan ò lè bá wọn wí, ẹnìkan ò lè mú wọn sí. Ṣùgbọ́n ọbẹ̀ náà ni wípé ìná àpà kò ló kọ méjì, àpà ni o. Wọ́n ní aago ọrùn ọwọ́ kan ń bẹ, bóyá bíi 50,000 náírà, ìyẹn 500,000, òun náà fi ń rẹ̀ yọ kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tó jẹ́ pé àtàpátá dìde ni wọ́n náà, wọ́n sì ń rà á. Mo wá bira mi léèrè, mo ní bí n bá rà, bí n bá fi sọ́wọ́, ẹ dákun, ẹ jẹ́ á bira wa náà. Ṣáàgọ́ ọrùn ọwọ́ yìí ṣé yóò sọ̀gbà tí Jésù Olúwa olùgbàlà padà wá ni? Ṣé aago ọrùn ọwọ́ yìí yóò sọ iye déédéé aago ìgbà tí Jésù Olúwa padà wáyé? Bí ó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé asán ni. Wọ́n ní pé ọṣẹ ẹ̀wẹ̀ kan ń bẹ bẹ́ẹ̀ pé 180,000 náírà ó ná pé wọ́n fi ń wẹ̀.
Ó ṣe Ni mo rí gbà.
Béèyàn bá wá ní kéèyàn ó béèrè wò, ẹ dákun, bá a bá rọṣẹ, bá a bá fi wẹ̀ nítorí pa lówó lọ́wọ́,
Ayé ẹ wá bá mi yọ̀.
ṣó lè wẹ ẹ̀ṣẹ̀ wa nù ni?
Ó ṣe bẹ̀bẹ̀ láyé mi kò dáwọ́ dúró.
Ṣó lè wẹ ìbànújẹ́ ayé wa nù ni?
Ni mo rí gbà.
Bí ó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé asán.
Mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi.
Ẹ̀yà wá bá mi jó.
Ó ṣe bẹ̀bẹ̀ láyé mi kò dáwọ́ dúró.
Alágbára ni.
Àánú ni mo rí gbà. Ó ṣe bẹ̀bẹ̀ láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀.
Àní wọ́n pé awò ojú kan ń bẹ, ìyẹn gọ́bù tí wọ́n gbé sójú. Wọ́n ní 350 náírà, bíi 350,000, oná fi ń ra ẹyọ kan tí wọ́n gbé sójú tí wọ́n mọ̀ fi ríran lọ.
Dá mi láre o.
Mo béèrè, mo tún wò ná. Ẹ dákun, tí n bá gbé awò ojú yìí sójú torí pé mo rówó rà, ṣé yóò wọ ọjọ́ ọ̀la mi fún mi ni?
Dá mi láre o. Ènìyàn tó bá dá mi lẹ́bi o, ẹgbà ni ó jẹ́.
A jẹ́ pé bí ó bá rí bẹ́ẹ̀, asán tó ń lọ.
Wọ́n jìyà, wọ́n jẹgba, wọ́n kàbùkù tó lé koko. Wọ́n jìyà, wọ́n jẹgba, wọ́n kàbùkù tó lé koko. Ènìyàn tó níbo ni ló gbégbá o. Ẹ̀mí mímọ́ sáwọn dàgbà o. Wọ́n á gbẹ kékun.
Ẹ̀mí mímọ́ dá mi láre o.
Àní bàtà kan ń bẹ, wọ́n ní bàtà àtà lónìí. Wọ́n ní Italian shoe ni, wọ́n ní Italian palm ni, Italian sandal ni wọ́n pè é. Wọ́n ní 150,000 náírà, bíi 150,000, òun náà fi ń rẹ yọ̀kan tán kó sẹ̀sẹ̀ tán fi rìn.
Ẹ̀mí rẹ̀ kí o.
Mo béèrè pé ṣé nítorí pé mo lówó lọ́wọ́ mo lè rà á? Ẹ dákun, bí n bá rà á, ṣé mo lè fi rìn lórí omi bí? Wọ́n ní rárá. A jẹ́ pé bí ó bá rí bẹ́ẹ̀, asán ni.
Mo dìde o, abínú ẹni fẹ̀mí rẹ̀ kí o, mo dìde.
Mo dìde, mo dìde o, ọ̀tá mi ti fẹ́ mi rẹ̀ kí mo dìde.
Mo dìde, ìyá mi ti tán o. Mo dìde, àṣẹ nípasẹ̀ o. Mo dìde, gbogbo ogun ti ṣẹ́ o. Ọ̀tá mi ti fẹ̀mí rẹ̀ kí o, mo dìde.
Mo dìde, mo dìde o, ọ̀tá mi ti fẹ́ mi rẹ̀ kí mo.
Fóònù kan wà, wọ́n ní pé góòlù ní gbogbo ara rẹ̀.
Mo dìde o.
Wọ́n ní fóònù yìí, bẹ́ẹ̀ bá rí, góòlù ń gbogbo ara rẹ̀ pátápátá gorogodo ni. Béèyàn bá rà bígbà tó ra gold ni.
Abínú ẹni.
Wọ́n ní bíi mílíọ̀nù 3 náírà, ₦3 million, òun náà fi ń ra ẹyọ kan tán ń gbé sétí, tán fi ń pè yàn, tán fi ń gbà pé.
Ẹni rẹ kí o mọ̀.
Nǹkan mọ̀ dé o.
Ọ̀tá ìdílé ti fẹ̀mí rẹ̀ kí mo dìde.
Ẹ gbọ́, ṣe torí pa lówó lọ́tà àbára, ẹ já béèrè wo, ṣáà lè fi gbà pé lọ́dọ̀ Ọlọ́run bí? Ṣáà lè fi gba ìpè látọ̀dọ̀ àwọn áńgẹ́lì lọ́run bí? Bí ó bá rí bẹ́ẹ̀, asán lásán ni, ọ̀já mọ́ nǹkan kan. Wọ́n náà ń ta báàgì ìfowópamọ́sí kan ní mílíọ̀nù 1 ó lé ní 300 náírà, ní ₦1.3 million. Ẹ gbọ́ ná, ṣé mo lè fẹ̀mí mi pamọ́ bẹ̀ bí? Bá a bá ra ru ẹ̀. Bí ó bá rí bẹ́ẹ̀, asán ni o.
This is my season of fruitfulness. I'm living aside the desolate land.
Mílíọ̀nù 2 náírà náà pé wọ́n fi ń jókòó níbi àpèjẹ ibùjókòó ìrẹ́rìn kan.
The full of fruit.
Ìyẹn ní comedy show.
I've seen the lily
Wọ́n sì ní pé nítorí pé a lówó lọ, àwọn èèyàn ń dùn àgàrà.
stubborn, Stubborn.
Mílíọ̀nù 2 náírà òun náà fi ń jókòó pé wọ́n fẹ́ rẹ́rìn. Ẹja bira wa léèrè, irú ẹ̀rín wo gan la àti ìrìn rí náà tó fi jẹ́ pé mílíọ̀nù 2 náírà á fi jókòó níbi ìpàtẹ ẹ̀rín rínrín? Bọ́bá yẹ pé ẹ̀rín kan wà tá àti ìrìn rí, tá a wá kó mílíọ̀nù 2 tá a fi jókòó níbi ìpàtẹ ẹ̀rín, asán lásán ni.
Hold me, Lord. Come and lift me. Lift me up. Lift me up. Bless me.
Bless me.
Bless me.
Àwọn ilé ẹ̀kọ́ kan ń bẹ.
Anoint me.
Wọ́n ní láàrin oṣù kan àbí oṣù 2 tí ó jẹ́ session kan níbẹ̀, ₦3 million lọ́mọ kan tí ó bá kàwé níbi ọ̀sán láàrin oṣù 2 tí ó fi kàwé níbẹ̀.
Take me. Higher ground. Higher ground. Come on.
Bẹ́ẹ̀ bá wá pó lówó lọ́wọ́, tó bá diwó lọ bẹ̀ torí kọ́mọ rẹ̀ lè lọ bẹ̀ àbí kó nǹkan lè kàwé mẹ́, ṣé bá a bá gba sàtí ọ̀hún jáde níbẹ̀ ni?
Take me. Take me. Take me. Take me.
Bá a bá gba sàtí ọ̀hún jáde níbẹ̀, ẹ̀jẹ̀ á béèrè, torí pa san mílíọ̀nù 3 náírà ní àárín oṣù 2 tá a fi kọ́ ẹ̀kọ́ yẹn rí, tó sì fún wa ní sabuké, tá a gba sàtífíkẹ́tì. Ẹ̀ dákun, torí Ọlọ́run, bá a bá jáde mẹ́, ṣé wọ́n fi ájàre orílẹ̀-èdè tààrà ni? Àbá lọ jẹ gómìnà pínlẹ̀ wa? Bí ó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé irọ́ lórí irọ́ ni. Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn mò ń sọ nípa ìná àpá apá. Orí ètò Idán lọ níkànnì Fresh náà làwọn pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ní.
Èèyàn mi gbogbo, ojú yìí ni ó ṣe. Èèyàn mi gbogbo, ojú yìí ni ó ṣe. Tí Jésù yóò fi fà mí gòkè. Tí Jésù yóò fi fà mí gòkè. Èèyàn mi gbogbo, ojú yìí ni ó ṣe. Ẹ bá mi sọ fáráyé pé.
Èèyàn mi gbogbo, ojú yìí ni ó ṣe.
Ẹ pariwo fún wọn pé.
Èèyàn mi gbogbo, ojú yìí ni ó ṣe. Tí Jésù yóò fi fà mí gòkè. Tí Jésù yóò fi fà mí gòkè. Èèyàn mi gbogbo, ojú yìí ni ó ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ gbà ni mo máa ń ṣe bí mo ti mọ. Nígbà tí mo bá rí àwọn èèyàn kan tán bá ń náwó bí aláìlérò, pẹ̀lú bó ṣe jẹ́ pé gbogbo apáta ńlá mọ̀ wípé Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ń rìn ní hòhò.
Mo ní Àwọn ọ̀run.
Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ń tọrọ oúnjẹ kálé ládùúgbò ni.
Olóò máa dá mi lọ́lá.
Kì í ṣe pé bóyá wọn ò ṣiṣẹ́ o, kì í ṣe pé bóyá wọn ò níṣẹ́ ọwọ́ wọn lọ́wọ́ o, ṣùgbọ́n àwọ̀ ni ọ̀kájú lọ.
Olóò máa. Kò sẹ́ni tó lè yí.
Àdámọ́ oníkálukú látọ̀run wá ó yàtọ̀ gan.
Tó lè kọ́.
Àwọn kan ń bẹ tó jẹ́ pé a ti dá wọn mọ́, èèyàn ni ó gbé wọn dìde. Àwọn kan bẹ tó jẹ́ pé a dá mọ́, àwọn ni wọ́n gbé èèyàn dìde.
Torí
A jẹ́ wípé owó tó bá dé ọwọ́ wa, iṣẹ́ tá a bá ṣe tó a bá làlùyọ jáde kúrò níbẹ̀ torí àwọn kan ni.
ọba Ó jìyà lórí àgbélébùú.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ olówó lónìí lẹ́ẹ̀ pé wọ́n kó owó ìsọwọ́, wọ́n á ní àwọn làkàkà, àwọn dààmú, àwọn tiraka nítorí ẹbí àwọn ni.
Sanwó yìí.
Àwọn kan sọ pé nítorí ara àwọn ni.
Ọba ìjìnlẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan gan-an ní owó ìlọ́tọ̀ ẹ pé wọn ò mẹ́bí wọn mara.
Òkè.
Àwọn ọmọ olówó míì wọ́n ń dààmú, wọ́n ń ṣe làálàá jìnnà.
Òkè èèyàn mi.
Torí pé ẹni tó ṣiṣẹ́ owó gbà wípé ìlàkàkà, ìgbìyànjú, ìtiraka tòun torí ara òun ni o, mi ò lè wáyé wá jìyà.
ni ó ṣe.
Ojú yìí ni ó ṣe.
Kílẹ̀ ti wí o.
Èèyàn mi gbogbo, ojú yìí ni ó ṣe tí
Ẹ jẹ́ gbogbo àmọ́ mọ̀ wípé ìtọ́rẹ àánú kékeré tá a bá ṣe, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí kan la gbàlà o.
tí Jésù. Èèyàn mi gbogbo, ojú yìí ni ó ṣe.
Ìgbé ayé odidi ìran kan la yí padà o nítorí ṣíún tá a ṣe nínú owó wa, nínú ogún ojú tiwa.
Till I die, till I
Dípò kákówó kára yìí rà wọ́n ní tí ò wúlò fúnra tẹ́ ẹ wà débi tí yóò wúlò fúnra tí ń bọ̀. Bẹ́ẹ̀ bá yí ayé ẹnìkan padà lónìí, ẹ yí ayé ọ̀pọ̀lọpọ̀ ìran padà ni o.
Till I die, till I die, I will praise him forever o.
Ẹ já rántí pé kí owó tá a ní lọ́wọ́ kó tó lè mú ìdùnnú wá fún ni, ó gbọ́dọ̀ jẹ́ wípé a fi ran ayé ẹ̀dá kan lọ́wọ́, a fi gbé àwọn kan dìde, a fi tì àwọn kan síwájú.
Pé kí n má
Jẹ́ kẹ́nìkan sọ fún ọ lónìí wípé nítorí rẹ lòun fi wà láyé, bí ẹ bá ṣe wọ ni.
Bí láàọ̀ fún ọ ní lẹ́tà, kò sọ pé kó má má more.
Jẹ́ kẹ́nìkan sọ fún ọ lónìí wípé nítorí rẹ lòun ṣe ní ìrètí ipò òun wà láyé. Bọ́lọ̀ ń bá bùkún fún yín tó fún yín lówó,
Ọ̀nà kan ò dí ọ̀kan ò lè là ó.
ẹ má ṣe pa ìgbé ayé tiyín nìkan dà, ẹ yí ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé ẹ yí padà. Ẹ gbìyànjú láti yí ọ̀nà ìṣe ìtọrẹ àánú yín padà láti lè fi tún àwùjọ ṣe, láti lè fi lé ìṣẹ́ òun òṣì wọgbó lọ.
Lọ. Ó já ti gbàdà ọkàn yìí nìkan, ó yẹ ká máa yin Jésù yìí lọ. Till I die, till I die, oh, I will praise him till I die, oh. Till I die, till I die, I will praise him till I die.
Bàbá, mo dúpẹ́ fóore tí o ṣe láyé mi. Bàbá, mo dúpẹ́ fóore tí o ṣe fún mi. Bàbá, mo dúpẹ́ fóore tí o ṣe láyé mi. Bàbá, mo dúpẹ́ fóore tí o ṣe fún mi. Ó pa mí lẹ́rìn ayọ̀, ó ṣẹ́gun ayé mi dògo. Bàbá, mo dúpẹ́ fóore tí o ṣe fún mi. Bàbá, mo dúpẹ́ fóore tí o ṣe láyé mi. Bàbá, mo dúpẹ́ fóore tí o ṣe fún mi. Bàbá, mo dúpẹ́ fóore tí o ṣe láyé mi. Bàbá, mo dúpẹ́ fóore tí o ṣe fún mi. Ó pa mí lẹ́rìn ayọ̀, ó ṣẹ́gun ayé mi dògo. Bàbá, mo dúpẹ́ fóore tí o ṣe láyé mi. Mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá. Mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá.
Fresh 106.9 FM.
Mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá.
Fresh 106.9 FM.
Mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá.
Fresh 106.9 FM.
Mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá fún Jésù. Mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá. Hallelujah, hallelujah, hallelujah sí Jésù. Mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá, mo Lóore tẹ́wọ́ gbọ́ pẹ́ mi fún àánú tí mo rí gbà yẹn, bàbá gbọ́ pẹ́ mi.
Àwa yìn bàbá, àwa yìn bàbá, àwa yìn bàbá, àwa yìn bàbá, oore tó ṣe nínú ayé wa.
Àwa yìn bàbá.
Orí ètò Idán lọ níkànnì Fresh láwa o. Fresh FM 106.9 tí ń bẹ l'Adó Èkìtì lójúde Falẹ̀gàn pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Èmi yìn bàbá.
Látòrí àkàtì ló ti wá mi rí.
Èmi yìn bàbá.
Àsolomẹ́kò sọ̀ ń gbọ́ mi gbáròyé tèmi, gbọ́ mi dáadáa.
Ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ.
Èmi yìn bàbá.
Ọ̀rọ̀ mi tọpẹ́
Àní ẹjá máa rántí àwọn nǹkan kan tó ṣe pàtàkì inú ayé ẹ̀dá.
Ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ.
Èmi yìn bàbá.
Bó tilẹ̀ wù kéèyàn jẹ́ láyé tó,
Jọpẹ́ lọ.
Àwa yìn bàbá.
irú owó tó wù kéèyàn ò ní láyé tó,
Àwa yìn bàbá.
irú láárí tó wù kéèyàn jẹ́ tó nílé ayé tá a wà yìí o, mẹ́ta péré ni tolúwa rẹ̀ níbẹ̀. Àkọ́kọ́ ni ntọ́ ọ jẹ, ètò ọjẹ síkùn rẹ ni ìwọ ló ní. Èkejì ni ntọ́ o mu, ohun tó o mu sínú okùn rẹ ìwọ ló ní.
Mú ìwá o.
Ẹ̀kẹta ńlọrẹ tó o ṣe yún ni láàdá. Mẹ́ta nínú tó wù kọ́ jẹ́nu ilé ayé nù. Bóyá pé ọkọ̀ 100 ilé, ó ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta bíi mọ́tò tó fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, ó ní ẹgbẹ̀ẹ́lẹ́gbẹ̀ aṣọ tó ń wọ̀ sọ́rùn tó ń yọ bí ọjọ́.
Mo dúró. Mo dọ̀bálẹ̀, mo kọ́ba, mo yí gidi níwájú ọba.
Ẹni táwọn Haúsá tán ń pè ní sànù ń kù.
Jẹ́ ọba tó tún rọ̀bà lóye.
Ó ní ọ̀padà gbẹ̀yìn gbogbo ẹ̀ pátá porogodo.
Ta ọkàn ṣá lọ́ba gbogbo.
Gbogbo ohun tó ní pátá ń lọ sọ́ọ̀lẹ̀. Létọ́ ọkọ ìwọ kọ́ ló ní mọ́. Mọ́tò tó ní ọ̀mẹ́ni tí ó gùn mọ́. Aṣọ tó o ló ní ọ̀mẹ́ni tí ó wọ̀ ọmọ àwọn tí wọ́n kò tọrẹ fún. Gbogbo ilẹ̀ tó sọpọ̀ rà pátápátá porogodo, ọmọ àwọn tí ó padà wúlò fún, ọmọ èyí tí ó ṣègbè.
Ara rẹ̀ tó Orúkọ bàbá mi bà. Arógun
Gbọ́n òde tó o ṣe yún ní ládá, oní ọmọ tọ̀ ọ́ lẹ́yìn lọ.
Arógun má ṣojo.
Ohun tó jẹ ní bẹ́nu kùnrẹ́ tó ọmọ bá lọ.
Ògo kìkì.
Èyí tó mu ní bẹ́nu kùnrẹ́ tó ọmọ gbé lọ.
Túnitúni, pínipíni, you are omniscience.
Ìwé mímọ́ Ọlọ́run gan tiẹ̀ ti sọ ó pé a ti kọ́ bẹ́ẹ̀ èèyàn kan láti kú lẹ́ẹ̀kan ṣoṣo ni o. Lẹ́yìn rẹ̀ kí náà pè? Ìdájọ́ mọ̀ ni, ìdájọ́ ayé, ìdájọ́ ọ̀run, ìdájọ́ ń tá àgbélé ayé ṣe. Ẹ̀yin náà ẹ kàánú ìwé mímọ́ Ọlọ́run, ẹ lọ wò ìwé mímọ́ Ọlọ́run, ó sọ ńbẹ̀, Bíbélì wí, Kùránì sọ.
Àmọ́ pẹ́ wá àmúyìn wá o.
Kùránì sọ tiẹ̀ jáde o. Ó ní gbogbo ẹ̀mí pátá tí ń bẹ láyé, ó ní ọ̀tọ̀ ikú wò. Ẹ lọ wò nínú ìwé mímọ́ Ọlọ́run.
Mo ti gbàdúrà sí Gbàdúrà sí ọmọ.
Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn kọ́ ló wí o. Gbogbo èèyàn tá a pè ní abẹ̀mí láyé, ó ní ọ̀tọ̀ ikú wò ní Kùránì sọ.
Ti gbàdúrà sí bàbá, mo ti gbàdúrà sí ọmọ.
Bíbélì sì sọ tiẹ̀, ó láti fi lélẹ̀ àti sọ o.
Mo ti
Fún èèyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn rẹ̀ ìdájọ́.
Mo ti bẹ́ mi mímọ́ sọ̀rọ̀, mo ní láti dára.
Kí wàá là ń wálé ayé mọ́ yẹ̀sì?
Sí bàbá,
Kí là ń wo wọ́mọ̀ tí ń bẹ lọ́wọ́ wa sí?
mo ti bẹ́ mi mímọ́ sọ̀rọ̀, mo ní láti dára fún mi.
Mo ti gbàdúrà, mo
Kí ni tí ń bẹ lọ́wọ́ wa tá a lè fún yàn? Kí ni tí ń bẹ lọ́wọ́ wa tá a lè fi gbé èèyàn?
Ó dára fún mi.
Mo ti gbàdúrà, mo sì ti bólúwa.
Kí n làlà kókó fẹ̀fẹ́ wa gan.
Ọdún tí mo wà yìí ó dára fún mi.
Gbogbo ń tá a ní pátá ńlá fi ilẹ̀ lọ́jọ́ kan bí kú bá dé.
Ọdún tí mo wà yìí ó ní láti dára fún mi.
Gbogbo nǹkan tá a ní pátápátá porogodo la jù ú lẹ̀ pẹ̀sẹ̀. Láì ní bí ẹnìkan léèrè pé bá a mójútó lé o. Kó lè bá mi lọ́hùn o, kò sẹ́ni tí ń bá ní kó wá òun èkó rán yàn.
Ọdún tí a wà yìí ó.
Ọba yìí pé bẹ́ẹ̀ ni àwọn nǹkan tó ti kú lónìí wọ́n kó wọn lọ rèé bá wọn.
Olúwa sọ.
Wọ́n kó nǹkan wọn, wọ́n kó tẹ̀lé wọn lẹ́yìn. Bọ́bá pé èèyàn kan ní abọ́ba kú, ọkàn bọ́ba kú sí é ni.
Yìí ó ní láti dára fún wa.
Ọdún tí mo wà yìí ó dára fún mi.
Ọdún tí mo wà yìí ó ní láti dára fún mi.
Fresh 106.9 FM.
Ọdún tí mo wà yìí ó dára fún mi.
Ọdún tí mo wà yìí mo ní láti lálùyọ o.
Ọdún tí mo wà yìí ó dára fún mi.
Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn jẹun wí díẹ̀ ńbẹ̀ kí n ṣẹnu dédé síbí lónìí.
Mọ̀lẹ́mọ̀lẹ́.
Lórí ètò ìdánlọ náà ní níkànnì Fresh FM.
Gbogbo àkóbọ̀ ayé mi mo dágbére fún wọn.
Ọdún tí mo wà yìí ó dára fún mi.
Ọdún tí mo wà yìí ó bàtà ọ̀pọ̀ mo kọ̀ ọ́.
Ọdún tí mo wà yìí ó dára fún mi.
Ọ̀rọ̀ látinú àkáàmọ̀ mi nù o. Kí ni tí bẹ́ẹ̀ ń bẹ̀ lónìí? Iná àpà.
Mo wà yìí ó dára fún mi.
Èmi kọ́ o, èmi kọ́ o, èmi kọ́ o lónìí.
Ọdún tí mo wà yìí ó dára fún mi.
Èmi kọ́ mo ní ìbànújẹ́ ọ̀tá mi lónìí.
Ọdún tí mo wà yìí ó dára fún mi.
Èmi kọ́ o, èmi kọ́ o, èmi kọ́ o, èmi kọ́.
Ọdún tí mo wà yìí ó dára fún mi.
Ọdún tí mo wà yìí ó ní láti dára fún mi.
Ọdún tí mo wà yìí ó dára fún mi.
Jọ dábìrà Ọlọ́run. Dábìrà Ọlọ́run. Má jẹ́ kó gòkè lọ́wọ́ mi bàbá. Jẹ́ kí n gbénu ògo ṣọlá o bàbá.
Ọlọ́run ọba ṣe mí lólówó, mọ́ ṣe mí ní àkúṣẹ́. Ọlọ́run ṣe mí lọ́lá o, mọ́ ṣe mí ní òtòṣì.
Mi ò wọ̀ mí bàbá, jẹ́ kí n gbénu ògo ṣọlá o bàbá.
Ọlọ́run ọba mi o,
Dábìrà Ọlọ́run.
fàánú ọmọnìkejì sí ń lójú.
Dábìrà Ọlọ́run.
Bó ṣe jẹ́ pé gbogbo ẹ̀rín kọ́ nífẹ̀ẹ́.
Mi ò wọ̀ mí bàbá.
Gbogbo ẹni tẹ́ ẹ rí pátá tọ́lọ́lá lọ́wọ́, òun kọ́ lẹni yìí lọ́dọ̀ Ọlọ́run o.
Ṣọlá o bàbá.
Ọlọ́run dábìrà.
Béèyàn bá ní lónìí kọ́ mọ́ fi wèrè pọ̀ lọ́hùn. Àwọn tó ti ní kán mọ̀ pẹ́gbẹ́ wọn lọ́lẹ̀.
Jẹ́ kí n gbénu ògo ṣọlá o bàbá.
Ṣé ẹ rí kinní kan tó yé ń yéké dáadáa? Bọ́yá lówó.
Ògo mi má ṣe jẹ́ kó wọ̀ mí.
Bọ́yá ní ilé kíkọ́.
Elédùmarè bàbá mo gbójúlé ọ. Ògo wọ̀ mí.
Bọ́yá ń lọmọ bíbí o.
Elédùmarè
Ṣùgbọ́n kinní kan ní dandan dandan ni kú.
dábìrà.
Bọ́yá wa lówó àbó lówó.
Dábìrà.
Ọ lọ lọ́jọ́ kan.
Má jẹ́ kógo.
Bọ́yá olówó o ṣàánú àbó o ṣàánú. Ọ lọ lọ́jọ́ kan ni.
Ògo ṣọlá o bàbá. Jẹ́ kí
Ọba àgbòwó lọ́wọ́ kó o fi pẹ́ni tí ò ní lójú.
bàbá.
Rántí ọ̀tọ̀ rántí ọ̀yẹ́ náà bó ti wù ọ́. Bọ́ba ya ọ́ da gbogbo ẹ̀ lẹ̀ ọ́ lọ nítorí pé dandan ni kú. Ọba àmọ́ lówó rárá, kọ́ ọ tọrọ kán mọ́ fún ọ kó o kùsẹ̀ dáadáa jòkúté ṣọ́ọ̀ṣì lọ. Àwọn èkúté ṣọ́ọ̀ṣì gbanu láwọn èkúté ṣọ́ọ̀ṣì sí wọ́n ti ń rìn nǹkan kan ṣáàjẹ́ ẹ̀ka àwọn ṣọ́ọ̀ṣì náà ti ń lòròró la.
Jẹ́ kí n gbénu ṣọlá o bàbá.
Èwo tó rè? Gbogbo ẹ̀ ọ lọ lọ́jọ́ kan náà ni. Pẹ̀lú gbogbo bàtà tó ti jẹ́, aṣọ èyí tó ti ya mọ́ Ọlọ́run yìí, ọ fi ilẹ̀ lọ́jọ́ kan ọ lọ náà ni. Torí náà mọ̀ wulẹ̀ sáré pákáleke kankan, wọ́n sáré mọ́tò kọ́ ọ̀kọ́ lu kẹ̀kẹ́.
Èmi mímọ́ rẹ̀ ní ṣàṣírí ẹwà mi.
Bọ́yọ̀ ní tàbó ní ọjọ́ kan náà ló fààyè tá a wà yìí lẹ̀ lọ.
Aráyé má fi rè mí ṣáà.
Kí làwa ń sáré àsán sí.
Kí n gbénu ògo ṣọlá o bàbá.
Ọ̀dọ̀ ọ̀rọ̀ balẹ̀ àdìtàn fìlẹ̀ lónìí.
Bàbá fa
Iná àpà nítorí àkókò mi. Ẹ kú tẹnu ń bẹ̀ ń o. Bó o lójú ọjọ́ rí, bó o ló ṣe ń lọ.
bíra Ọlọ́run.
Kéláàdì bó o ní lónìí, ẹ kú ọdún.
Ọlọ́run.
Ọdún àjíǹde nìyẹn o.
Omi ó wọ̀.
Ṣé ó ti jíǹde lọ́dọ̀ yín?
Jẹ́ kí n o bàbá.
Kí ni tẹ́ ẹ ní tẹ́ ẹ sọ́ọ́ lẹ̀ o?
Dábìrà Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ náà ti ń pè ẹ́ forí jì mí, ẹ dákun. Ẹ jẹ́ sáré bá àwọn pèsè nǹkan báyìí ká tó bọ́ sí abala tó kàn lórí ètò kí n tó mọ̀ relé.
Bàbá jẹ́ kí n gbénu ògo ṣọlá o.
Ọ̀rọ̀ láti inú àkáàmọ̀ mi lónìí, iná àpà. Ṣẹ́yìn náà máa ń ná. Ẹ máa ń náwó sí ní tí ọ̀tọ̀.
O bàbá.
Ẹ máa ń ná bẹ́ẹ̀ ti rí.
Mo ìlérí tó
Jẹ́ ń fowó pa àwọn kan tí ò ní lójú.
ara àṣeyọrí o.
Ẹ̀yà máa lọ sábàlá kó máa yí ọjà.
Ọ̀rọ̀ bá láàbì tán.
Àwọn kan ń bẹ lórí ètò ẹ̀ ló, ẹ̀ káàbọ̀.
Kò mà ní bàjẹ́ fún yín.
Ẹ ṣe Ọlọ́run o.
Lágbà Ọlọ́run bẹ́ẹ̀ ṣe sọ lẹ̀ ẹ́ tún rí mi sọ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Òjò ló ń pè láti Kàbá nípìnlẹ̀ Kogi.
Òjò láti Kàbà nípínlẹ̀ Kogi, ẹ̀ káàbọ̀ sórí ètò ìdán lọ.
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá ń gbọ́ tó fi ń ra mọ́tò, tó fi ń kọ́lé, ẹ̀wà ìrònú á dẹ̀ pa ènìyàn. Àtàní fi 3 billion, 3 million, 100 million fi gba certificate ṣógun ọgọ́rùn-ún ni nígbà tí bọ̀dà ikú bá dé, gbogbo ẹ̀ láòfì kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òtẹ̀ ló aláàánú ọmọ ènìyàn lọ́kàn mọ́. Ebi ń pa àwọn kan, ẹlòmíín fi oúnjẹ wọn fi ń ṣòfò dànù. Kò gbà téèyàn bá ní Kó tó lè fún ènìyàn. Ìwọ tó ṣe ráìsì agolo 3, èèyàn tébi ń pa wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tó bá bu síbì kan fún un, kò sí ohun tó burú jù ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Kan tí mo mọ̀ yìí pé wọ́n ní ohun tí èèyàn bá ṣe kalẹ̀ ló máa sọ lẹ́yìn rẹ̀.
Ṣé àdúgbò.
Àpò ọdún.
Ẹ ṣeun, dúpẹ́ o, ká sọ ọ́ kan gbọ́.
Hello.
Ẹ káàbọ̀ sí ètò.
Ọba náà ti sọ.
Ẹ bá ń pa rédíò tẹ́ fi ń gbọ́ mi pátápátá o.
Hello.
Ẹ bá ń pa rédíò tẹ́ fi ń gbọ́ mi o.
Hello.
Ẹ ti wà lórí ètò yìí pẹ̀lú mi o, wọ́n rí lo. Hello.
Ọ̀rọ̀ balẹ̀ Adétàn.
Ẹ káàbọ̀ sórí ètò Ìdánlọ́rẹ̀.
Akínlábí Adéwálé ló ń sọ̀rọ̀ wọ́n ti falẹ̀ gbọ̀n.
Akínlábí Adéwálé, ẹ ṣeun.
Ẹ kú àtótó lọ látàárọ̀. Ìwé mímọ́ ti jẹ́ kó yé wa wípé kò sí nǹkan amúwáyé, kò sí nǹkan tí a mú lọ. Tó níwọ̀n ìgbà tí a bá dẹ̀ ti ń ronú bẹ́ẹ̀, ìwọ̀nba là á kúkú wáyé ọ̀hún tá a wà má yà mọ́. Torí pé àwòfo asán lórí asán ìmúlẹ̀ mọ́fò ní Bíbélì tó bá a ti wá náà láti padà. Tó Ọlọ́run á jẹ́ ká létí ìgbọ́ àtàyà àgbàṣe. Mo kí yín náà àti general evangelist orí rédíò.
Ọ̀tán.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun.
Ilé ológo ò ní bọ́ lọ́wọ́ wa o.
Àdúpẹ́ o.
Ẹ kú ètò.
Ẹ̀yin gbàkejì rẹ̀ àbíbò ní báyìí.
Wàbíyáyí aláyí rọ́bìkún mọ́ntúkà sí báni. Ẹnìkan ò lè gbàlúbọ́sà kó ẹ̀fọ́. Ohun tó bá ṣe ló gbà ó. Iṣẹ́ ọwọ́ rẹ̀ la ó fi dá ẹ lẹ́jọ́. Ohun tó bá ṣe sílẹ̀ ló gbà bó dárùn. Ohun tó bá ṣe sílẹ̀ ló gbà bó bá yá. Ohun tó bá ṣe sílẹ̀ ló gbà bó bá yá. Ohun tó bá ṣe sílẹ̀ ló gbà bó dárùn. Ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ilé ayé bá pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́. Ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ilé ayé bá pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́. Ayé kì í ṣàwà lọ, ọmọ Ádámà ẹ̀rọ, ohun tó ní bẹ̀rẹ̀ àlòpin, ẹ mọ̀ wá ayé yìí mọ̀ yàmá, ìwà rẹ̀ ní òkú ọkù o, tó bá di ilé òní yàgàn. Ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ìyá mi o. Ẹgbáyé ṣe jẹ́jẹ́, ilé ayé bá pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́. Ayé kì í ṣàwà lọ, ọmọ Ádámà ẹ̀rọ. Ayé kì í ṣàwà lọ, ọmọ Ádámà ẹ̀rọ.
Ẹlẹ́ǹbẹ́ lórí ètò pẹ̀lú mi.
Ọ̀rọ̀ balẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Ìdánlọ́rẹ̀.
Ayé ìwé àdá bẹ́ẹ̀ ṣe fẹ́ lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run o.
Àdẹ̀ ní fi ń ṣàwátì lágbára Ọlọ́run.
Àmì àti gbogbo wa o.
Ilé tẹ́ ń bá lọ yìí, ohun eléyìí tẹ́ fi ń fún wa ẹ̀yin evangelist, lágbára Ọlọ́run, ayé ò ní gbà lọ́wọ́ yín o.
Tọ́.
Ìmọ̀ tó ga tó ju ìmọ̀ lọ òun lọ́lọ́run á fún yín. Nǹkan tó bá ti gbajagbára yín lọ, ọmọ ẹ̀dá ara yóò ní pé síwájú yín o.
Àmì Ọlọ́run o.
Àjẹwọ̀n dídáre ló ń sọ̀rọ̀ láti Ọ̀rìn Èkìtì.
Ẹ ṣeun o.
Kò ń sọ̀rọ̀ pásítọ̀ nìkan o, general bọ̀ á lè fún yín ní jí o báyìí, torí tó bá ṣe ń lọ síwájú, bàbá tó wá parapọ̀, gbogbo wa làwọn àjọ fọwọ́ sí jí o yẹn tá a wá fún yín bọ̀ ẹnìkọ̀ọ̀kan wọ́n sì lè máa fún yín ní general evangelist ọwọ́ tẹ́ bá wọ̀ tẹ́ bá. Lágbára Ọlọ́run, ẹnu yóò nípa yín o.
Àmì Ọlọ́run o.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni gbogbo wa ń bẹ̀rẹ̀ là ń bèrè fún. Gbogbo tó tà ń sọ yìí, kò sí ẹni a kàn ń sọ pé ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ ẹ láyé ṣe ń ṣe ni pé ìbádàbọ̀ táyé ò lè ṣe àlè ṣe àtẹnìkan tí mò ń sọ̀rọ̀ ó difficult.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ló ń bọ̀. Ṣé ẹ rí láyé Kìrìsìtẹ́nì lèmi o, ọmọ ìjọ Kátólíìkì gidi lèmi. Ṣùgbọ́n mo fẹ́ràn orin Mùsùlùmí gan-an gan. Kò sí orin Mùsùlùmí kan ṣàfẹ́ lè gbọ́ tán ní sọ̀rọ̀ bí ilé ayé ṣe rí pé òfo gbogbo bẹ́ẹ̀ ṣe sọ yìí pé òfo ni pé òfo. Ìbáṣẹ ní ọ̀rọ̀ yìí kẹ́kọ̀ọ́ ṣe sí kẹ́sẹ̀tì kan kẹ́jẹ́ káwa olólùfẹ́ yìí àwọn afáàsì yìí kákan máa bá yín ta. Kéèmì kan kó sínú mọ́tò mi gan tó máa play ẹ̀ tó máa pa káàkiri kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ yìí bó tẹ̀ jẹ́ 3 hours kẹ́kọ̀ọ́ sọ sí inú díìsì kan kájá máa ta. Sẹ́mọ̀ gbogbo nǹkan tó ń sọ yìí bó ṣe lè lo ilé ayé kéèyàn gbádùn ilé ayé ni nǹkan kọkàn ẹ̀dẹ̀ balẹ̀ ọmọ ẹlòmíì afẹ́ sí gan tó wá máa sun owó mọbi tó ń lọ ibẹ̀ làwọn míì á ti máa yọ̀ pé wọ́n ń lọ sílé ẹ̀rọ lágbára Ọlọ́run ayé yóò ní bàjẹ́ o. Ọlọ́run á dẹ̀ fún yín síbẹ̀ fún wa pẹ́pẹ́pẹ́pẹ́. Èkìtì ilẹ̀ máa dàgbà síbẹ̀ máa tó gbọ́ ọjọ́ yìí bá sọ ọ̀gùn bẹ́ẹ̀ kú díẹ̀ lọ sí Ìbàdàn o, ẹ gbàgbé Ìbàdàn o. Táwọn kan sọ ń gbà yẹn pé ọ̀bá lẹ ti lọ sí Ìbàdàn. Lágbára Ọlọ́run ẹ̀ ní ṣìṣe ẹ̀ ní ṣìṣọ́.
Àmín Ọlọ́run.
Ẹ jẹ́ á máa bá bọ̀. God bless you sir.
Ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́.
Ayé kì í ṣàwà àlọ́ ọmọ Ádámọ̀ ẹ̀rọ. Ayé kì í ṣàwà àlọ́ ọmọ Ádámọ̀ ẹ̀rọ. Ohun tó ní bẹ́ẹ̀ àlópin, ẹ mọ̀ wá ayé ìmọ̀ yàmá. Ìwà rẹ̀ ló kù ọkù o, tó bá di ilé òní àkàn. Nítorí Ọlọ́run.
Hello.
Ọ̀rọ̀ balẹ̀ Abidjan.
Ẹ káàbọ̀ sórí ètò Idán Lọ níkànnì Fresh rèé.
Sẹ́kítì Jésù ní rèé.
Tó ń kó yín lọ ilé ológo ni o.
Láì ṣe ilé ológo dúró.
Ibi tẹ́yìn fẹ́ lọ.
Àwa ọlọ́bọ ilé ológo làwa fẹ́ lọ.
Àti ẹni jẹ́ ẹgbàá bẹ̀.
Ẹ kú ètò bàbá mi.
Ẹ ṣeun o.
Ògbóró tìmírò tẹ́lá ló ń bá yín sọ̀rọ̀ láti ìlú Ìkẹrẹ́ Èkìtì.
Ẹ káàbọ̀ sórí ètò Idán Lọ níkànnì Fresh.
Àwa nìyẹn o, àkókò gbọ́ yín o.
Ẹ ṣeun.
Fún ọ̀rọ̀ ìṣítí tẹ́ mú wá. Ìwé mọ́ sọ fún wa pé ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Àá máa gbàdúrà ní pé kí Ọlọ́run kó fún wa létí àti gbọ́ àti àyà àgbàṣe àti ẹ̀mí láti ṣe ohun tó tọ́ àti tó yẹ. Ìwé mímọ́ tó tẹ̀síwájú nínú ìtàn tó sọ fún wa pé inú fún oúnjẹ, oúnjẹ fún inú, ó ní gbogbo ẹ̀ yóò dópin ní ọjọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Tí a bá ń ro ilé ológun pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ fún wa yìí, gbogbo kìràkìtà kí la fẹ́ jẹ́ láyé àámọ̀ pé ohun asán ni. Òun ni ọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀. Eléyìí tí mo lè fi kún ni pé kí Ọlọ́run kó fún wa ní àgbà àyà àgbàṣe láti ṣe ohun tó tọ́ àti tó yẹ ká má bàa jẹ̀bi níkẹyìn. Ẹ kú ètò bàbá mi.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó jáná lé kánná tọwọ́ bọ̀ sọ, Ọlọ́run mi máa ń wò ẹ́. Ó lágbára láti mú ọ̀sán dòru, ọjọ́ ọjọ́ kan á dópin.
Ẹ jà kú lábala bí táwọn yìí ká mọ̀ kó gbá díẹ̀ díẹ̀ kú lórí ètò. Gbogbo apáta ẹ jẹ́ àkíyèsí o. Bá a ṣe ń tọ̀ bá a ṣe ń rìn nílé ayé.
Fẹ́ sìn ín bò.
Ká orí dánkídán tá à ń fàyè pa lọ́wọ́.
Ọmọge oníwàkúwọ̀.
Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ń wọ̀n mọ́ wí ò jẹ́ mọ̀ gbọ́ o. Ẹ jẹ́ ń ṣẹnu déédéé síbi lápọ̀n bíi tí mo dé dúró yìí.
Ayé má ṣayé.
A pàdé ara wa lábala ìbádùn lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ ń wo abala kó mọ̀ yí o.
Lẹ́nu ẹ̀sùn mọ́ bí ẹ̀jẹ̀ tí.
Abala bíi tá a wà yìí láti mọ̀ láǹfààní láti tàkùtò òbéèrè síra wa. Bẹ́ẹ̀ mi bá yí sí ẹ̀yin ẹ yí dáhùn padà sọ́dọ̀ tèmi.
Ó sọ pé wọ́n ń soge. Ìbátan
Bó dípẹ́ bàbá àlàáfíà, mo dúpẹ́ dúpẹ́, ṣeun o. Bó o làkókò yìí sáwẹ̀ ṣe ń sún lọ o. Prince Olúbùṣe tó Sinoscopolo awo mi ìmùlẹ̀mí èèyàn mi dáadáa. Lórúkọ Klat Supermarket ní Adó Èkìtì àti gbogbo àwọn tèmi ní Prudent Filling Station tí ń bẹ lómìsàn jáná, mo kí yín o. Alàgbà Timothy mọ́níjà gbogbo ilé epo aládé ní Bàṣírí l'Adó Èkìtì, bó o lójú ọjọ́ ń bẹ̀ wọ́n.
Ayé ayé bọ̀ wá tó o.
Ẹ jẹ́ ń bo abala tọkàn lórí ètò kámọ́ rí lé.
Lópin o. Alágbára ayé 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 sì ń bọ̀ wá tó o. Òye ayé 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 sì ń bọ̀ wá tán.
Ẹ já wo abala kó mọ̀ yìí. Béèrè 10 kan bẹ níwájú mi. Ẹ jẹ́ ń wo àwọn márùn-ún àkọ́kọ́ tí wọ́n bá gbà dáadáa ká tó mọ̀ lọ́lé. 08039771069 tàbí 08111981069, nọ́mbà tí ọjà ságbọ̀n ọ̀dọ̀ mi nù. Bẹ́ẹ̀ bá tó gbangba sùn lọ́yẹ́ ni o. Ẹ wọ́n jẹ́ ọ̀pá kaṣọ báyìí pé ọ̀pá kaṣọ ẹ mọ̀ wulẹ̀ pé ká fi dánra wò ká mọ̀ gbà bí ìrẹ̀lẹ̀ lórí ètò ìdán lọ lọ́wọ́ dán tòní. Ẹ ló ẹnìkan bẹ́ẹ̀ ń bẹ́ o.
Ọ̀rọ̀ bá rẹ̀ á di sọ.
Ẹ káàbọ̀ sórí ètò yìí, ìdán lọ.
Àbí ọmọ láti gbà tó kú.
Abíọ́dún láti gbà àkókò iná lọ kọ́kọ́ pè ní jẹ̀jọ́ bí n bá rántí dáadáa. Ṣé mo gbà á? Ṣé mo rántí?
Bẹ́ẹ̀ ni sà.
Aha, ó sì lọ́ọ́ pakasọ lọ́ba sá lọ fún béèrè tó mú.
Kò ní pakasọ lónìí.
Ọ̀dà, ìbéèrè wo ni mo béèrè níjẹ̀jọ́?
Nígbẹ̀jọ́. Orin kọ́lẹ́gbẹ̀ mi rántí.
Ẹ orin ẹyọ kan ọba tán. Ọ̀dà, ẹ mú béèrè tòní.
Nọ́mbà 3.
Nọ́mbà 3.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yà, ọkọ̀ gbọ́dọ̀ pakasọ o.
Síbẹ̀.
Ṣó ti yá?
Ó ti yá.
Ọ̀yà, dákọ̀ ètò kan tó wà láàrin níkànnì Fresh FM yìí l'Adó Èkìtì. Ṣé ń gbọ́ mi dáadáa? Ẹ máa ń gbọ́ Fresh FM dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ètò kan bẹ láàrin aago 12 sí aago 1 ọ̀sán lọ́jọ́ Tuesday, gbogbo ọjọ́ Ṣẹ́gun. Kí ló kọ ètò náà? Ta lẹni tí tó jẹ́ tí ń tukọ̀ ètò náà? Kí sì nìna gíjẹ rẹ̀?
Ní ọjọ́ Tuesday àbí?
Bẹ́ẹ̀ bá tún ti bèèrè lẹ́ẹ̀kan sí
Òjò Awógbèmí àfihàn kábíyèsí orúkọ ìnagijẹ wọn.
Kábíyèsí lọ́ba tán.
Kábíyèsí ni wọ́n fún Òjò Awógbèmí dẹ̀ ni.
Kábíyèsí ni. Kábíyèsí nìna gíjẹ o. Tẹ́ ẹ bá gbà dáadáa, wọn ò ní pẹ́ gbà o.
Òjò Awógbèmí.
Ení.
Program yẹn, àfihàn ìmọ̀.
Ààfin ìmọ̀, ó di méjì.
Kábíyèsí ni a máa ń pè wọ́n. ní ìnagijẹ wọn.
Àwọn náà sì máa ń jẹ́ Wọ́n sì ń dáhùn.
Bẹ́ẹ̀ ni sà.
Tí má pé ẹ sì kí lẹ́ ṣe báyìí o?
Ah, ó máa dùn mí.
Ó máa dùn yín ni.
Bẹ́ẹ̀ ni, àwọ̀ tó wò sí kó tó sọdá títì ọkọ màmá ẹ̀.
Àwọ̀ tí wọ́n sì kó tó kọjá títí ọkọ mọ́. Bẹ́ẹ̀ téèyàn kan bá béèrè pé ok, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ní tukọ̀ ètò yìí o, ọkọ wa pé ọ̀rọ̀ balẹ̀ sí ló kọ ìnagijẹ, ọ̀rọ̀ balẹ̀ kò tí ì parí. Béèyàn bá fi àjọ sí.
Kábíyèsí kábíyèsí nǹkan pọ̀.
Kábíyèsí kẹ́nẹ́ kan, rìsáàtì wọn ò tí ì tó. Ah, Ọ̀gá ṣe yọ ní ṣe ń fọ́ ni kí n mọ̀ wulẹ̀ fún ọ̀gá mi ní mọ̀ wulẹ̀ fún yín pẹ́ ẹ̀gbà dáadáa, rìsáàtì wọn ò tí ì tó.
Kábíyèsí.
Ó túmọ̀ ẹ béèyàn bá ń gbọ́ nǹkan, yọ̀mọ̀ fọkàn sí ti ń gbọ́ lójoojúmọ́ ni.
Mo ń fọkàn sí i.
Kábíyèsí. Ẹ fọkàn sí kábíyèsí nìkan kọ́ ọ, ẹ pé kábíyèsí nígbà tí yẹn pé ọ̀rọ̀ balẹ̀ tí ó bá fi adìtàn sí, ó ti fẹ́ẹ̀lì. Ẹ ti gbọ́ ayọ̀ ọ̀gá ní mọ̀ wulẹ̀ fún, sọ́ọ̀rì wọ́n ní mọ̀ fún yín ni o, èmi kọ́ ò ṣe é gbọ́. Ẹ. Kábíyèsí la máa ń pè wọ́n, wọ́n sì ń jẹ́. Ọ̀dà Abíọ́dún láti gbé àkókò ẹ̀jẹ̀ fún yín. Wọ́n ti ń gbìyànjú ti pẹ́ tó ẹ̀ pọ́ wọn ọ̀bá. Abíọ́dún láti gbà pé ẹ pè mí lẹ́yìn ètò. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ wulẹ̀ pé bá mọ́ ń jọ mi, ẹ pé nọ́mbà mi. Hello.
Ọ̀rọ̀ bá làábìtàn.
Ó yá, pápá ọkọ̀ yín àti ìbẹ̀rẹ̀ tí ń pè o.
Òjò olóko padà jọ láti Kàbà.
Òjò láti Kàbà, ó yẹ mú nọ́mbà.
Nọ́mbà 6.
Nọ́mbà 6.
Bẹ́ẹ̀.
Ọ̀ya, ṣé ẹ tó gbangba sùn lọ́yẹ́ báyìí o?
Tó bá ti rọ̀.
Ah, èmi ọmọ bọ́yọ́ lè díẹ̀ o, àbí bò láti wá báyìí. Ọ̀ya, pápá báyìí, ẹ parí òwe yìí, ṣó ti yá?
Ok.
Aha.
Bẹ́ẹ̀.
Wọ́n ní èké dáyé àṣà dàpọ̀ mu akónífá àgbà á lóbìnrin. Ọ̀pàkàsọ, ọ̀pàkàsọ, ọ̀pàkàsọ.
Ilẹ̀ ni mo ṣe tẹ́ fi ń sọ̀rọ̀ àbòsí.
Hello.
Ẹ̀lú ẹ̀kọ́ rẹ̀.
Ó kọ yín àti bọ́lẹ̀ tí ń pè.
Táíwò ló ń pè láti Ajílẹ̀.
Ọ̀ya, Táíwò, ẹ gbé bọ́dì finally, ẹ mú nọ́mbà.
Nọ́mbà 5.
Nọ́mbà 5. Ṣé ẹ ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yá?
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀ya, orílẹ̀-èdè wo ni ìlú yìí wà nílẹ̀ Áfíríkà?
Ṣó ti yá? Tangier.
Hello, sir.
Orílẹ̀-èdè wo nílùú yìí wà nílẹ̀ Áfíríkà? Tangier.
Tantia.
Bẹ́ẹ̀ ni, láfíríkà yìí ni Tangier.
Angola.
Angola, Angola, Angola. Ẹ ṣí Angola kọ, ẹ lọ sí rìsáàcì yín kó kún. Ẹ wọ, ẹ jẹ́ mọ́ sún kò lórí ètò lónìí. Bó ṣe máa rí ní gbogbo ọjọ́ 8 lọ́jọ́ Ṣẹ́gun, lọ́jọ́ Tuesday nù níkànnì Fresh FM. Bẹ́ẹ̀ bá ń gbọ́ nǹkan, bẹ́ẹ̀ bá ń rí nǹkan, ẹ bá fi èsì dáadáa.
Ilẹ̀ ni mo ṣe tẹ́ fi ń sọ̀rọ̀ àbòsí.
Bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó láǹfààní láti pàdé ara wa. Ìyá mọ́ relé.
Ìdánlọ, ìdánlọ, ìdánlọ.
Ọ̀yá, ilé ti yá, ẹ jẹ́ mọ́ lọ fún tòní. Àpàdé ara bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ètò Ìdánlọ rèé, ìkànnì Fresh FM náà ní pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtẹ̀. Lórúkọ Jídé Ògúnlóye, ọ̀gá àgbà nínú ìkànnì Fresh, lórúkọ Bólúwájí Fámilúgbà tí ń bẹ lẹ́nu iṣẹ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí o. Ẹ̀yẹ́ mọ́ lọ lónìí, ká padà ara wa bọ́ bá di lọ́sẹ̀ tó bọ̀ láago 5 sọ́wọ́ aago 6 náà ni. Mo dúpẹ́ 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 pẹ́ òkun òun ò lè dúpẹ́ tán. Ó ní mo ṣe pé ẹyẹ jí, ẹyẹ jẹ, ẹyẹ jẹ, ẹyẹ mọ, ẹyẹ sòwò àròyé là o. Ìta àtẹpẹlẹmọ yẹ àṣelà láṣetò láṣẹ Èdùmàrè nígbà tí èso ogun. Ọmọ Táyọ̀ yín rèé, ọmọ bíbí inú Adékòjọ, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Mo ní bọ́dọ̀ bá balẹ̀ tán, ìtàn ní dà, torí pé mi la fọ̀rọ̀ gbogbo ṣe fẹ́ àfọ̀rọ̀ gbogbo sọ̀tàn o. Èmi tún lọ̀rọ̀ fún gbogbo èèyàn tó bá mọ ẹkùn yẹn rèé tí ń dún gbàmù lórí atẹ́gùn. Mo dúpẹ́ o pé mo láǹfààní àti dúgbàmù sí létí lónìí. Ẹ wò á pàdé ara bá di lọ́sẹ̀ tó ń bọ̀. Títí ìgbà náà rèé, káfírí pàdé ara wa, kẹ́ ẹ̀ ti lówó lọ dáadáa, kẹ́ ẹ wá bùn mí ń bẹ̀. Ó dàbọ̀.
Má lọ wàrà, má lọ sùn ẹgbẹ́ yeye. 30-20. Mo béèrè mẹ́ta, gba béèrè mẹ́ta. 30-20. Ọ̀sọ̀ọ̀sẹ̀ la máa máa jẹ̀bùn yeye. 30-20.
Kí ló tún dúró wò? Ó yá, tẹ *3020# tàbí kó o pe 3020 lórí MTN line rẹ. Yan èdè tó o bá fẹ́, dáhùn ìbéèrè mẹ́ta lọ́nà tó yọrantí, kí o sì máa tẹ́tí sí ètò Ọpẹ́yẹmí ní ìkànnì Fresh FM ní gbogbo ọjọ́ ìsinmi, ìyẹn Sunday, láti mọ̀ bí nọ́mbà rẹ bá wà lára àwọn 10 tí ó máa jẹ àwọn ẹ̀bùn gbáǹkọ́gbì lọ́sẹ̀ẹ̀sẹ̀. Pẹ̀lú 20 náírà tàbí 30 náírà péré, ó lè pẹ̀lú àwọn olóríire tí ó máa jẹ ẹ̀bùn owó, tẹlifíṣàn, smartphone, smartwatch, club jersey àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pàápàá jùlọ lákòókò ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ tó kí ààyè.